Níbo lẹ lè balance tó máa tó máa yín sílẹ̀?
Ibi náà ni. Ibi náà. Ìtàlá. Ìtàlá wa gbọ́dọ̀ wà. Irú bíbí wa, irú bíbí wa.
Ẹ lọ báyìí, káwọn kan lọ báyìí, káwọn ẹ lọ báyìí.
Ẹ kó lójú títì, ẹ kó lójú títì.
Ẹ má wọnú gbó, ẹ kọ line on a straight line báyìí. Ẹ má jìnnà síra yín.
Ẹnì kan gbọ́dọ̀ wà lẹ́yìn o, ẹnì kan gbọ́dọ̀ wà lẹ́yìn o.
Ẹ lọ sọ́hùn, ẹ lọ sàlẹ̀ lọ́wọ́ ètò bí bàbá fẹ́ kógbó. Ẹ lọ sí sàlẹ̀ pátá.
Ẹ má jìnnà síra yín o.
Àní àwọn kan dúró mọ́tò.
Àwọn èèyàn wà títì. Àwọn náà wọlé. Síkàdà.
Ó ti wọ, ó ti rìn gan. Ó ti wọnú forest yẹn lọ wá pátá. Mo tún send ẹ̀ sí Yes.
Side mi. Ok, kó lọ báyìí.
Ó ti mú gan.
Àwọn ẹ wò, àwọn màálù kan ló wà níbí.
Yes, ilé wọn ni kẹ́ monitor níbi tó bá hide sí mẹ́rin.
Ẹ̀rí wọn, èèyàn kan máa wà nínú igbó ìbáyìí tí màálù ṣe wà ńbẹ̀ báyìí. Side bẹ̀yẹn ló wà. Ṣé ẹ rí àwọn màálù yẹn nígbó?
Yes.
Ṣé ẹ rí wọn?
Àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn. Àwọn nìyẹn. Àwọn yẹn wà mẹ́ẹ̀.
Àwọn màálù yẹn.
Yes.
Side ibì kan bẹ̀ yẹn. Side kan bẹ̀ yẹn. Mo fẹ́ search around you. Àwọn màálù yẹn pọ̀ níbẹ̀ yẹn. Mo rí èèyàn kan. Màálù pọ̀ níbí.
Bí kan, bí kan. Kí ló wà mẹ́ẹ̀?
Ibi.
Ilé ni o. Wọ́n náà pé ilé nìyẹn. Wọ́n náà pé ilé nìyẹn. Àbí?
Igi gbígbẹ. Igi tó ti gbẹ ni.
Igi tó ti gbẹ.
Ṣe jẹ́ ká lọ sí
Ẹ jẹ́, ok, ká mọ̀ díẹ̀.
Ẹ jẹ́ move díẹ̀ síwájú.
Ẹ̀ rí movement níbi.
Yes, movement wà ń bẹ̀ yẹn.
Màálù yẹn gan pọ̀ gan kò sí.
Màálù, àwọn màálù yẹn pọ̀ nínú ibẹ̀.
Wọ́n pọ̀ mọ́. Sáìdì yìí rẹ̀.
Ẹ jẹ́ ká move wọn wá. Àwọn tó spread lọ yẹn kọ́kọ́ lọ wá.
Ok. Ọmọ kan rédíò wọn. Ẹ jẹ́ kí n ní kí drone padà wá 'cause torí bátìrì yẹn.
Return to home.
David, àwọn boys àná yẹn.
Àti débẹ̀. Àti débẹ̀.
Ẹ yẹ súnmọ́ ẹ̀gbọ́n tó ń fly drone yẹn, síkà, ẹ súnmọ́ wọn gẹ́gẹ́ bí wọn kí tó yẹn bá wọn sọ̀rọ̀. Do you copy? Hello, Taiwo. Ẹ súnmọ́ ẹ̀gbọ́n síkà tó ń fly drone yẹn, ẹ súnmọ́, ẹ súnmọ́ wọn, fẹ́ bá wọn sọ̀rọ̀. Can you hear me? Hello, Mr. Taiwo.
Ó lè jìnnà pé wá.
Ó lè jìnnà sọ́dọ̀ ẹ̀.
Ṣé kìnnà pé?
Hello. Ẹ̀gbọ́n síkà, ẹ máa wọnú bọ̀, ẹ máa wọnú bọ̀ lọ́dọ̀ àlàyé bí báyìí. Hello, síkà.
Pé kí ló get? No, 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 pé kí ló get?
Is there any result yet?
There's nothing.
Bèrè pé àwọn màálù yẹn pé ṣé wọ́n.
What about the cow? Copy that.
Yóò bá ya olórí burúkú kẹ́ mọ́ gbénu rìsáàfù ń bì. Kí ni sẹ́tẹ̀ ń ṣe ń bẹ̀?
Ẹgbẹ́ náà lè gbé tẹ́.
Láì dákú láì sẹ́yìn.
Ẹgbẹ́ fẹ́ wà bẹ̀rẹ̀ bá wọn.
Wọ́n ti náà pa àwọn
Ìyẹn wà nìyẹn.
Ẹ àwọn yẹn wà nìyẹn mẹ́. Àbájá wọn ló ti release wa káwọn.
Ó ti lè tán. Ó ti lè tán.
Ó ti padà sí títí lọ.
Ẹ̀ á gbé wá gan báyìí.
Ok. Ẹ̀yà jáde lọ. Torí máàlù Musa yẹn, ó ṣe kó ti fẹ́ wọ̀ àwọn sọ́jà yẹn tó ń fẹ́ wọn pèsè.
Èkó. Èkó. Ok. Èkó ti wá dé.
Ẹ̀bọ́n síbi tẹ́rìn àyùmọ̀ á.
Ọyá ìjọba máa lọ, jọba máa lọ, jọba máa lọ. Ẹ máa bọ̀ fúnlẹ̀ mi rà.
Ẹ a lè tán, a lè network mẹ́rin. Ọ̀yá ọ̀yá ọ̀yá, mọ́lá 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 mọ́lá.
Wa.
Kò ní wá fà wọ́n.
Sokoto! Sokoto! Sokoto!
Eléyìí tún gàlágà àrà ọ̀tọ̀, kódà ó yani lẹ́nu. Irú ìgboyà eléyìí tá à ń fẹ́ ńlẹ̀ Yorùbá òun náà lélẹ́yìí. Nígbà tí wọ́n jí àwọn ọmọ yìí gbé lọ́jọ́ kìíní àná, tí wọ́n sọ pé wọ́n kó wọn wọ inú igbó tó jẹ́ Old National Ọ̀yọ́ Park, wọ́n náà ní fọ́nrán fídíò gbé jáde báyìí níbi tá a ti rí olóyè Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ àti àwọn ikọ̀ ìrù ẹkùn rẹ̀ pé àtọ̀ ibi ọba ní kí gbégbé má gbé bẹ̀ ní gbé o, bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ bẹ̀ náà ní tẹ̀ o. Wọ́n wọnú igbó Old National Park yìí, wọ́n wọnú ẹ̀ lọ. Kódà àárí fọ́nrán fídíò níbi tí drone, wọ́n lo fídíò drone láti jẹ́ kí drone yẹn gbéra, kí wọ́n kọ́kọ́ wo sàákún àwọn tó wà nínú igbó yẹn, níbi tá a ti rí i pé wọ́n rí àwọn màálù níbẹ̀. Àwa lè mọ̀ pé àwọn àtìláàwí òun náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Well, ẹ jẹ́ gbóṣùbà káre fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n kún wọn lọ́wọ́ pátápátá láti lè rí wípé wọ́n gba àwọn ọmọ yìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. Ẹ mọ̀ pé ìjọba ló sọ wípé látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ó dájú wípé àwọn agbésùmọ̀mí wọ́n sì wà nínú igbó yìí, ìyẹn Old National Ọ̀yọ́ Park yìí, wípé wọ́n sì wà nínú igbó yìí tí wọ́n sọ yìí. Òun ló mú Sunday Adéyẹmọ láti lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ pé tó bá máa lọ kó lọ, tó dìgbà tó bá gba àṣẹ lọ́wọ́ ìjọba ni. Ẹ mọ̀ pé ìjọba amúnimú ògùn ni, ìjọba tó ní í ṣe pẹ̀lú òfin là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Tó bá lọ, tí nǹkan bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn, tí wọ́n bá padà sọ pé nítorí pé ó lọ láì sọ fún àwọn ló jẹ́ kí àwọn wọ̀nyí kí wọ́n láwọn àwọn agbésùnmọ̀mí yẹn kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n irú eléyìí òun ni ká sọ pé ká máa bẹ̀rẹ̀ fún ní ilẹ̀ Yorùbá o. They are ready láti wọnú, láti kọjú wọn. Kì í sọ̀rọ̀ ẹnu mọ́ báyìí nísìnyí. Ó ti wọn gbangba gbangba, wọ́n wọnú igbó yẹn lọ ni. A rí signboard yẹn, kódà nínú signboard yẹn gan wọ́n ti kọ gbogbo àwọn do's and don'ts síbẹ̀. Ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rọ̀ sí wọ́n fi inú igbó yẹn, wọ́n fi sínú ibùgbé nítorí pé ó jẹ́ igbó kìjikìji, igbó tí kì í ṣe bóyá 10 acres ló wà ń bẹ̀, tí kì í ṣe 20 acres, tó jẹ́ igbó ìjọba, tó jẹ́ ẹ̀sìn mọ̀ tí ìjọba bá ní ilẹ̀ ànílàní pọ̀ ni, tí ó sì sí ẹni tí ó máa súnmọ́ bẹ̀. Àwọn ọmọ yìí wọ́n ti ń lò ju oṣù kan lọ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. I am very sure tó bá jẹ́ wípé drone yẹn ó rí wọn níbi tí wọ́n wà ní, ah, wọ́n ti jọ gbé pẹrẹ kíkà náà.
Wọ́n ti jọ gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú gbogbo bí wọ́n ṣe fi drone yẹn tú gbogbo inú igbó yẹn. Wọ́n kọ̀ rí àwọn ahéré kankan, wọ́n sì rí àwọn ibi tí wọ́n ti ń ta, tí wọ́n ti ń da màálù ń bẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jíròrò lé lórí wípé ohun tí Sunday Igboho ṣe yìí, tí Sunday Igboho tóun nìkan bá lè dá ṣerú eléyìí, kí ni ká ti wá pé effort àwọn tí wọ́n jẹ́ tìjọba ń bẹ̀? Fọ́nrán fídíò yẹn lẹ wò láti bẹ̀rẹ̀ yẹn o. Now, VDM ó post fọ́nrán fídíò kan, ṣé ní ìjẹta ni àbí ìjẹrin? Àwọn bandit yìí, wọ́n ti ní confidence to the extent wípé wọ́n ní TikTok handle. TikTok handle tí wọ́n wá nìyí, wọ́n tún ti ń post bí wọ́n ṣe ń mú àwọn èèyàn sínú captivity wọn, wọ́n post ẹ̀ síbẹ̀. Irú boldness wo nìyẹn bẹ̀? Ìyá ọlọ́mọ wà nínú àwọn tí wọ́n wà nínú captivities yẹn. Ìyá ọlọ́mọ, ẹni tó ń tọ́mọ, ó wà níbẹ̀ nínú igbó ńbẹ̀, tó ń fèdè, bóyá Haúsá ni o, bóyá Fúlàní ni o, tí wọ́n jọ fi ń bára wọn sọ̀rọ̀. Máa fún yín ní fọ́nrán fídíò yẹn náà, kẹ́yìn náà kẹ́ ẹ tún wò yẹn kùn, kẹ́ ẹ wò yẹn kùn. Now, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí, a nígbàgbọ́ pé àwọn ọmọ yẹn á wálé láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n apá ibi tí mo dẹ̀ tún padà wá rò ó sí ni wípé these people, àwọn bandits tá à ń sọ yìí, àwọn náà make use of social media. Lánàá òun ni Awíkonko sọ wípé ìròyìn gbé jáde wípé àwọn kan wá fi helicopter kó wọn látinú igbó yẹn, wọ́n tún ti gbé wọn lọ sí ibòmíì o, wọn ò tún sí nínú igbó yẹn mọ́ o. Àwọn òròyìn tí tá à ń gbọ́ lọ́tún àti lósì, it is giving us confusion gan sef. Àmọ́ bí tá a bá dájú, àmọ́ eléyìí tá a bá tẹ̀ wò pé eléyìí gan-an náà lórí bẹ̀. Nítòótọ́, wọ́n ti sọ pé gbogbo àwọn ibi àbáwọlé àti ibi àbájáde tó ní ṣe pẹ̀lú inú igbó yẹn lọ́wọ́ ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti lọ rí wípé wọ́n dípa débi pé àwọn agbésùmọ̀mí yẹn wọ́n kó sínú páńpẹ́, wọ́n ti dẹ páńpẹ́ lẹ̀. Ṣùgbọ́n inú igbó ni, kì í ṣe ibi tí wọ́n mọdi yíká. Inú igbó ni, anywhere lèèyàn lè jágbó já sí, kò lẹ́nùnà àbáwọlé. Àwọn tá a sì ń wí yìí, jágbó jágbó ni wọ́n. Wọ́n máa ń fẹsẹ̀ lànà fún ara wọn ni o, wọ́n ń gba ibi tí ẹsẹ̀ bá ti lànà sí tẹ́lẹ̀ o. Àwọn tó rí ti kó yọ tí wọ́n dé, tí wọ́n bá ń sọ ìrírí wọn lámọ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí, wọn kọ̀ kí ń ṣe ẹni tó kọ̀ déédéé jí láàárọ̀ ọjọ́ kan tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa ṣiṣẹ́ agbésùmọ̀mí. Some of them are ex-military tí wọ́n ní ìmọ̀, tí wọ́n ní òye nípa ogun jíjà. Some of them are current military. Bóyá nǹkan tí wọ́n ń gbà ò tó wọn, wọ́n fẹ́ jẹ àjẹranjú, wọ́n fẹ́ jẹ àjẹbì. So they have access to ammunition. Wọ́n ti mọ tinú tẹ̀fun tẹ̀dọ̀ ìbọn. Ṣémi tí mi ò gbébọn dání rí yìí lẹ máa gbé pistol fún mi pé kí n yìn? Ṣé máa mọ bá ṣe ń kàn kẹ bèlèǹtà sí AK-47? Kẹ́sẹ̀ má wàá sọ wọn sophisticated weapon tí wọ́n ń lò. Ẹni tí ò bá kọ́ nípa rẹ̀ tó lè mọ̀ ni ìwà mọ̀ o, bóyá manual máa ń bá wa o, bóyá máa ń ka manual bẹ̀. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe jẹ́ agbóṣùbà káre fún Sunday Igboho, Sunday ọmọ Adéyẹmọ, wípé gbogbo táwọn sọ látọjọ́ yìí kì í sọ̀rọ̀ ẹnu. Wọ́n wọnú igbó yẹn o, wọ́n wọ inú igbó yẹn pẹ̀lú àwọn ọmọ ogun wọn. Kódà ìrìn bọ́ lọ́wọ́ Sunday Igboho. Ẹ má sì gbàgbé pé nínú fọ́nrán fídíò kan ló ti sọ wípé òun lè pàṣẹ láti inú òfurufú kí ìbọn wà.
Agbára wà ńlẹ̀ Yorùbá, ẹni bá wà ní rí. Ẹ wo àwọn fọ́nrán fídíò tó kù.
Yawwa, kuna ji, ko mutane ina ne? Wanda aka kamo ina? Wani rana?
Ran 5 ga watan 4.
Ranar Easter ko? Har yanzu kuna nan kenan. To an ce an ba da biliyon 1 da Honda 30 an sake ku, haka ne?
A'a, duk wanda ya faɗa haka yi karya ne.
Ƙarya ne ko?
Muna nan a daji muna shan wahala, ga kuma mutuwa.
Wasu suna mutuwa ko? A takaice dai ƙarya ne abinda aka rubuta aka ce an ba da biliyon 1 da mashin 30 an sake ku, ƙarya ne.
Karya ne wannan.
Da wani magana za ka cire masu?
To, abin da zan cire musu shine kamar haka. Gaskiya gwamnati namu wanda suna kasa yanzu su daina yi mana karya, tunda muna daji muna shan wahala, mun san abin da muke fuskanta, ga mutuwa, ga yunwa, sai a ce wai a yi karya. Ran da aka kama mu an ce an yi karya, an zo an bi an sake mu, an karbe mu, an kwashe mu a hannun barayi. Gashi kuma muna daji har yanzu. Mukan zo na a daji, ga ruwa, ga yunwa, ga rana kuma. Gaskiya gwamnati su daina mana wannan irin karyan nan. Muna wata 2 yanzu, muna shiga na uku kenan.
Da.
Eh.
Alright, so this video was uploaded on this TikTok page, Oga Jum KTB3 on TikTok, which I believe that the kidnappers are the ones that created this page because all the videos there are about these kidnapped victims, these people that were kidnapped on the 5th of April 2026. So they've been in the custody of the kidnappers for over 2 months now. So what are they saying in the video? The kidnappers are angry. So they are saying that as at the time where they kidnapped these people about almost 3 months ago, that at the time where they kidnapped them, the Nigerian government claimed that they had paid 1 billion naira and 35 with 35 Honda motorcycle. But apparently the Nigerian government lied. So the kidnappers were asking the people that is it true that they paid this money? So the people said no, they did not pay the money. So the kidnappers told them, man, that send the message to your government. So those people said, "Government, why are you lying? You didn't pay this money, right? Please come and rescue us. We are starving, we are hungry, people are dying here. Please come and help us." So the first time that they posted this, it's still on the page. If you notice, the man that spoke, his hair was still very, very low. It was on a low cut. So his hair had grown. So obviously, he has been in the custody of these kidnappers for that long. And guess what? A lot of people actually forgot about these people. I'm not even sure that the Kaduna State government are still even thinking about these ones anymore. They've let them go. They don't forget, say all these ones still they exist. That's just the truth. You understand? That's just the truth. Now, this brings us to what I've been saying. I say government needs to act heartless. Government needs to act heartless. There will be collateral damage. But until the government are ready to go into these bushes and make sure that they give these people a run for their lives, regardless of the hostages that they have, these people would not stop. Now, Nigerians, we have to put insecurity at the utmost top of our list because very, very soon, I will keep ringing this thing in your ears, very, very soon we will not have a country anymore. Now, they are going to neighboring villages. They are going to villages that are close to the bush, that are outskirts of town, to kidnap people. They are kidnapping people in dozens: 100, 50, 300, 400, 150, 200. They are kidnapping people in dozens, every day by day. Very, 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 very soon, they'll start coming into the city. Very, very soon, they'll start coming into the city. Very, very soon, they'll start knocking on people's door. They will come in large numbers. They'll come in like numbers of 200 holding guns because they have the numbers of machineries. They have a lot of members. Very soon, they'll start walking door to door. Very soon. Put security at the top of your list in this country. We are going. Nigeria is slowly slipping off our fingers. Very soon, this place will no longer be called home because the terrorists would have taken over, the kidnappers would have taken over, the bandits would have taken over. The government need to act.
Don't tell me that you are hesitating because you want to protect their lives or you want them to come back uninjured or unharmed. You heard them. They said some people are already dying there. Some people are already dying. Look at those people. Those are old people. Those are old people that should be at home enjoying their old age, where their grandchildren will be bringing food to them, or their children, as the case may be. These are people that are supposed to be watering their farmlands. Because as people grow older, plants and farming start interesting them more. These are people that will retire, go back home, go to their villages. But there's no peace anymore in the villages because these kidnappers have taken over, these bandits and these terrorists have taken over. And the Nigerian government don't seem to be doing anything. Bola Ahmed Tinubu and APC seem to be more concentrated on the 2027 election. The service chiefs, I don't know what they are all about anymore. It's as if they don't even know their left from their right. The Navy, the Air Force, the police, the DSS, all of them. It's as if they don't even know what they're all about anymore. I am saying this 100%. There will be collateral damage. If, for instance, they kidnap me today, make anybody no come talk say, "We no want make dem kpai Very Dark Man." Enter the bush. If the kidnapper likes me, no problem. But make una make sure say una chase them. That is the only way you have to scare them. These people are playing on your emotions. They are sitting on the fact that, oh, that they will not want to come into the bush now because they don't want us to kill these people. But at the end of the day, these people are taking a lot from us. Nigerian government need to act fast. If you need more men, we are ready to go on a 2 month this thing. We no wan join army. Carry us more train for 2 months. Carry us enter bush. Voluntarily, we all right. How did they carry some over 30 something persons into the bush? And they have been there for 72 days. 72 days. From 72 days, you go enter 3 months, 4 months, 5 months, 6 months, 1 year, 2 years, 3 years. Those people go turn bandits at the end of the day.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹ lè rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n